SS Money, Mr. Lennon.
Nice music, Mr. Producer.
Ọmọ ọlọ́pẹ́ ni mí o, máa ṣọpẹ́ tó pọ̀ jábúrátà o. Oh, ah. Ọmọ ọlọ́pẹ́ ni mí o, máa ṣọpẹ́ tó pọ̀ jábúrátà o, jábúrátà o. Ó bá mi ń ṣe nǹkan ayọ̀, Ọlọ́run mi ń ṣe nǹkan ara. Wọ́n ń bú mi lẹ́yìn, ọpẹ́ ń yọ. Bí mo ṣe ń ṣe ló ń ká wọn lára. Ọmọ ọlọ́pẹ́ ni mí o, máa ṣọpẹ́ tó pọ̀ jábúrátà o, jábúrátà o. Má fàyè gbà wọ́n kán wọlé, oníṣẹ́ ibi ni wọ́n jẹ́, ajẹnisẹ́ ni ṣó mọ wọn. Ọlọ́run nìkan ni mo mọ̀, ara ń bẹ lọ́kàn mi ò ń ara ire. Orin ń bẹ níkù mi ò, orin tó dá. Ara ń bẹ lọ́kàn mi ò ń ara ire. Orin ń bẹ níkù mi ò, orin tó dá. Ọlọ́pọlọ pípé ni mo jẹ́, mò ń kọrin, mò ń lùlù, ayé ń jó. Ẹjọ́ ń jẹ ayọ̀, ẹmu mi ayọ̀, ẹjíjó ayọ̀ nílé o. Ọmọ ọlọ́pẹ́ ni mí o, máa ṣọpẹ́ tó pọ̀ jábúrátà o. O, ah. Ọmọ ọlọ́pẹ́ ni mí o, máa ṣọpẹ́ tó pọ̀ jábúrátà o, jábúrátà o. Ó bá mi ń ṣe nǹkan ayọ̀, Ọlọ́run mi ń ṣe nǹkan ara. Wọ́n ń bú mi lẹ́yìn, ọpẹ́ ń yọ. Bí mo ṣe ń ṣe ló ń ká wọn lára. Ọmọ ọlọ́pẹ́ ni mí o, máa ṣọpẹ́ tó pọ̀ jábúrátà o, jábúrátà o. Lẹ́yìn òkùnkùn ìmọ́lẹ̀ àtàn, gbogbo ìṣòro mo máa fi pa tán. Orí ọ̀fẹ́ Ọlọ́run ní kì í tán, owó sì máa dé tí kò ní tán. Mo gbójú mi sókè, mo ń woṣẹ́ ìyanu, òjò ìbùkún lọ́pọ̀lọpọ̀ kó máa rọ̀ lé mi lórí. Ọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ ẹnu kó má ṣe kàn mí òye. Ọ̀rọ̀ wọn ni, ọ̀rọ̀ wọn ni ó ń gbé ní débì kan. Ọlọ́pọ̀lọpọ̀ pé ni mo jẹ́, mò ń kọrin, mò ń lùlù, ayé ń jó. Ẹjọ́ ń jẹ ayọ̀, ẹmu mi ayọ̀, ẹjíjó ayọ̀ nílé o. Ọmọ ọlọ́pẹ́ ni mí o, máa ṣọpẹ́ tó pọ̀ jábúrátà o. O, ah. Ọmọ ọlọ́pẹ́ ni mí o, máa ṣọpẹ́ tó pọ̀ jábúrátà o, jábúrátà o. Ó bá mi ń ṣe nǹkan ayọ̀, Ọlọ́run mi ń ṣe nǹkan ara. Wọ́n ń bú mi lẹ́yìn, ọpẹ́ ń yọ. Bí mo ṣe ń ṣe ló ń ká wọn lára. Ọmọ ọlọ́pẹ́ ni mí o, máa ṣọpẹ́ tó pọ̀ jábúrátà o, jábúrátà o. Ọlọ́pọ̀lọpọ̀ pé ni mo jẹ́, mò ń kọrin, mò ń lùlù, ayé ń jó. Ẹjọ́ ń jẹ ayọ̀, ẹmu mi ayọ̀, ẹjíjó ayọ̀ nílé o.
Nice music on the mix.